Àǹtí Ṣeun, ọkọ mi ti bínú drive lọ. Ó ní kí n mú fóònù wá, kí n fẹ́ fi password ṣe, kí n filẹ̀ pé kí n máa kí jẹ́ ká máa lọ, pé mo máa rí wa àlẹ́ bí léèrè sígbà tí ọkàn ẹ̀ bá ti balẹ̀. Ìyáálé ìyá mi ti ń sunkún wípé wọ́n fẹ́ ba ayé ọmọ òun jẹ́. Ta ló fẹ́ ba ayé ọmọ ẹ̀ jẹ́? Ah, ó ní ẹ̀ òun ò hate ẹ̀, ẹni tó wẹjú báyìí lẹ́rù ń bà á. Ọmọ yìí ti ń ṣe nǹkan tó lágbára ju ẹ̀mí òun lọ. Nǹkan tí wọ́n kò ṣe nígbà tó tẹ̀ wá níbi rẹ̀, ọmọ yìí ti ń ṣe é. Báyìí ó ti ń ṣe ibi tí báwo. Ọ̀rọ̀ yẹn ò yé mi. Ẹni tó wẹjú lẹ́rù ń bà. Ọkọ mi bínú wọnú mọ́tò nígbà tẹ́gbọ́n mi ní pé ká bọ́ síta, ká lọ wo nǹkan tó wà lórí fóònù yẹn. Kọ́ ọmọ yẹn mú password. Ẹ̀gbọ́n mi yẹn ti mú lẹ́yìn pé wo, àwọn máa lù ẹ́ pa nísìn. O fẹ́ dẹbí rú, àwọn máa lù ẹ́ pa. Ó ti fún wọn password. Ẹ̀gbọ́n mi ní ká tẹ̀ ká lọ ṣe. Ẹ̀gbọ́n ọkọ mi bọ́ sínú mọ́tò, ó drive lọ. Kí ló lè tó báyìí? Ṣebí èmi ni mo làbúrò, èmi ni mo ní kí ọkọ. Kò yẹ kó lè tó báyìí now. Ẹ̀gbọ́n mi ní kí n calm down. Ẹ̀gbọ́n mi ní bí mo ṣe ń ṣe. Mo sọ fún wọn pé mo ní à, Tinúkẹ́, kò sí wàhálà, o ti ń jẹ nǹkan tèmi náà ń jẹ. O ti believe pé kinní kan ni. Ó ní àǹtí kejì, ẹ má bá mi sọ. Ẹ má bá mi sọ. Ẹ má dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Tẹ́ bá tẹ̀ wá tún ní ẹ̀, tẹ́ bá rí nǹkan tẹ́ fẹ́ rí gan, kí lẹ fẹ́ ṣe? Mo ní kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Wá rí nǹkan tí màá ṣe. A bá tú fóònù. Nígbà tá a tú fóònù, password yẹn, àsopọ̀ orúkọ ọkọ mi, Fẹ́mi Tinú, Fẹ́mi Tinú at date of birth ti tàbúrò mi, Fẹ́mi Tinú at date of birth tàbúrò mi, òun ló wà níbẹ̀. Fẹ́mi Tinú. Mi ò títí mọ̀ pé nǹkan kan ń ṣe mí sẹ́. Ó lè lo Fẹ́mi now. What is there? Bẹ̀lẹ̀ ẹ̀gbọ́n mi sọ fún mi pé kí n mú fóònù yẹn wá, kí n máa lọ. Pé kí n máa lọ. Pé nǹkan tó simple, bọ́kọ mi ṣe bínú lọ kò dáa. Lọ attend sí ọkọ mi. Mo ní rárá. Mo máa mọ nǹkan tó wà níbẹ̀. Mo bá ṣí fóònù yẹn. Gbogbo rárá tí mò ń sọ yìí, kì í ṣe pé bóyá mo fúnra pọ́kọ mi ṣe o. Mo kò tiẹ̀ fẹ́ mọ nǹkan tó wà níbẹ̀ náà ni. Ká mọ ẹni tó ń fẹ́. Torí ọmọ kékeré lọmọ yìí. Ó ṣe pé 16 years ni. Ta ló máa ti nǹkan ború ọmọ? No, I don't understand. Ta ló ń fẹ́ iPhone 11? Mo ṣáà dákẹ́. Àǹtí Ṣeun. Nígbà tá a máa yẹ̀ wò, gbogbo receive call ẹ̀, ọkọ mi ni. SIM yẹn tó ń lò, ọkọ mi ló register SIM yẹn fún. Gbogbo picture bọ́kọ mi ṣe rí, bí nǹkan ọmọkùnrin ẹ̀ ṣe rí, òun ló wà níbẹ̀ tó ń send sọmọ ẹ̀. Tábúrò mi náà send bó wà ní bedroom, tó ń send ẹ̀ sí ọkọ mi. Orí TikTok wọ́n ṣe fídíò ju wèrè lọ. Àmọ́ kò post ẹ̀. Ó wà nínú gbogbo orin ẹ̀. Ọkọ ni, ọkọ ni, ọkọ mi wà níbẹ̀. Gbogbo orin orúkọ oríṣiríṣi. Ọkọ ni, ọkọ ni ò tí jáde ńgbà yẹn, ó yẹ kó yé yín. Gbogbo àwọn orin yẹn, ó ní òun ni ọmọ yìí lò lórí TikTok. Àmọ́ kò post ẹ̀. Àǹtí Ṣeun. Ó ní tó wá dùn òun jù ni pé tá máa jọ wà lóòtẹ́ẹ̀lì, gbogbo fídíò tó jọ ń ṣe, gbogbo fọ́tò tó jọ ń ṣe, làwọn bá ń bẹ̀. Wọ́n ní báwọn ṣe ń wò lọ́wọ́, ọmọ yìí ti kúnlẹ̀. Ó ti ní, "À, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí mummy òun mọ̀. Ẹ má jẹ́ kí daddy mọ̀. Ẹ má jẹ́ kí mummy mọ̀." Mi ò lè sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi yìí dì mí mú báyìí. Ó gbé orí mi sáyà ẹ̀. Ẹkún ni mò ń sun. Mo wá béèrè lọ́wọ́ Tinúkẹ́. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó fẹ́ da lé mi rú? Ẹ̀gbọ́n mi ní pé kí n ní sùúrù. Àtèmi, Tinúkẹ́, ẹ̀gbọ́n mi, fóònù, a bá wọnú mọ́tò ẹ̀gbọ́n mi yìí. Ló bá gbé wa lọ. Nígbà tá a dé bẹ̀, ó tan AC.
Ó lock mọ́tò. Mo ní kó béèrè lọ́wọ́ Tinúkẹ́. Ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀? Mo ní ẹ pé èèyàn máa ń ṣẹ̀yàn tí èèyàn ò ní mọ̀. Ló fi wò wípé ó wá lé mi, ṣé mi ń tọ́jú ẹ? Mi ò fẹ́ lóúnjẹ, mi ò ráṣọ fún ẹ. Sọ nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ṣe fún ẹ. Àsánsán wípé èmi ò rí gẹ́gẹ́ bí ọmọ bàbá mi lásán, mo rí ẹ bí ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Wọn ò fọ̀tálẹ̀ sáàrin wa. Bẹ́ẹ̀ ni, àǹtí bọ̀dá mi tó ṣẹlẹ̀ nígbà yẹn, tó ṣẹlẹ̀ nígbà yẹn, ọmọ kékeré ló ń worry tàwọn náà. Ó dẹ̀ ti parí nìyẹn. A ní ìṣòro kankan tá à ń face nínú ẹbí. Mo ní, Tinúkẹ́, sọ fún mi nǹkan tí màá ṣe fún ẹ. Ẹ̀gbọ́n mi ní ìyẹn ò wúlò mọ́ nísìnyí. Mo ló wúlò. Ó wúlò. Ẹ má cover ẹ̀ torí pé ó ti jẹ́ ọmọ ìyá yín o. Ẹ̀gbọ́n mi ní ṣé o gbádùn? Tí màá fẹ́ cover ẹ̀, màá béèrè kẹ́ ká gba password ni. From the beginning tó kọ ẹ ti máa ń pè, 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 mo ti mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. Mo ní ẹ kó sọ bó ṣe ṣẹlẹ̀. Ló bá ní ẹ, ọjọ́ yẹn mi ò sí nílé, àwọn jọ ń wo fíìmù ni. Àwọn sọ pé ẹ, ṣé òun ti kiss rí? Òun wá ní ẹ, òun ò kiss rí o. Wọ́n sọ pé kó ń jẹ́wọ́, òun wá lóun kiss rí. Wọ́n wá ní ta ni? Òun wá sọ pé ọmọ ilé àwọn kan báyìí, ẹ, Wasiu, òun ni àwọn kiss rí. Pé ọmọ ilé kéwú àwọn ni, kíní kan. Òun wá sọ pé wọ́n ní, mo ní, ìyẹn kọ́ ni mò ń bí ẹ léèrè. Ìyẹn kọ́ ni mò ń bí ẹ léèrè. A ní báwo ni ìwọ àtọkọ mi ṣe jọ ní àjọṣepọ̀ ní abẹ́ òrùlé mi tí mi ò mọ̀? Oníjọ́ yẹn mi ò sí nílé. Ó fi tipẹ́tipẹ́ bá òun lájọṣepọ̀ ni o. Kódà àwọn ni wọ́n jábàálẹ̀ òun. Ijọ́ yẹn òun á ké, òun á sunkún, òun á bẹ òun kó má bínú, kó má ké mọ́. Wọ́n á sọ pé wọ́n á fún òun ní ATM àwọn pé any amount tóun bá ti fẹ́ kó máa yọ ńbẹ̀, àwọn máa fowó síbẹ̀. Báwọn nífẹ̀ẹ́ òun ni o, báwọn fẹ́ fẹ́ òun ni o, wípé ẹ̀yin ẹ̀ lè bímọ. Ẹ sá sọ oríṣiríṣi pé, ẹ, wípé ẹ̀yin náà dẹ̀ mọ̀ sí ìgbà yẹn. Ijọ́ yẹn pé ẹ̀yin gan lẹni pé káwọn ṣe, pé tó wà. Ó sá sọ gbogbo ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́ àǹtí mi, ẹ má nà mí. Mi ò ní nà ẹ́. Ó yẹ gbéra yín sípò kejì lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi nínú ẹ̀. Tinúkẹ́, mi nínú ẹ̀. Mi nínú ẹ̀. Torí kì í ṣe ẹbí rẹ. Àmọ́ sọ nǹkan kan ṣoṣo. Nǹkan kan ṣoṣo tó mú ẹ tí ò fi sọ fún mi nígbà tí mo wọlé níjọ́ náà. Mo ní mo rántí ijọ́ yẹn o. Mo bá ẹ tójú ẹ wú. Ó ní pé kò sí nǹkan kan. Mi ì dẹ̀ rẹ́jẹ̀ ké, tí má tó rẹ́jẹ̀ gan, ó ti ń ṣe nǹkan oṣù. Tinúkẹ́, ó ti dá ilé mi rú. Ẹ̀gbọ́n mi ṣá bẹ̀ wá. Ó ní kí n má bínú. Ó yanjú gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi bẹ̀ mí, ó dọ̀bálẹ̀. Ó ní òun fẹ́ kọ́rọ̀ ẹ̀ ju bí ó ṣe wà lọ. Ó ní látẹ̀ní lọ. Ó ní mi gbọdọ̀, ó ní òun ò gbọdọ̀ rí Tinúkẹ́ nílé wa tàbí lọ́dọ̀ ọkọ mi mọ́. Ó gbọdọ̀ fi ọkọ mi mọ́ o. Pé tí àwọn bá tún rí, àwọn máa pa ni. Wọ́n dẹ̀ sọ fún mi pé kí n má bínú. Wọ́n ní àmọ́ fóònù yìí o, pé àwọn máa wipe ẹ̀ kí n lọ máa lò. But mi lè tí mú lọ nísìnyí táwọn ò bá wipe ẹ̀. Torí àwọn ò fẹ́ kí n ní evidence kan against ọkọ mi. Kí n jẹ́ kó yé ọkọ mi pé ààrí fóònù yẹn ṣí, kò fún wa ní password. Wọ́n ṣá bẹ̀ mí. Mo ní ààrí fóònù ṣí, kò fún wa ní password. Àǹtí Ṣeun, mo bá gbéra bí mo ṣe ń lọlé. Ọ̀rẹ́ mi Dayọ̀, mo ti mọ̀ tipẹ́tipẹ́. Mo bá pe Dayọ̀. Mi lọlé wa lọ sùn jọ́ náà. Èmi pẹ̀lú Dayọ̀ la jọ sùn mọ́jú. Kò bá mi lájọṣepọ̀ o. Ń bà. Mo bá sọ fún Dayọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Dayọ̀ ní, "Ha! Ọkọ ẹ ṣe nǹkan tó tó báyìí." Ló bá bá mi ṣeré. Ó ní kí n má ronú o. A fẹ́ jọ ṣeré dípé a máa ní ìbálòpọ̀. Àmọ́ sọ pé mi ò wà ní state of mind mi kò wà okay. Pé tí n bá ti wà okay, òun wà fún mi. Ìgbà tí mo délé, ọkọ mi béèrè pé ṣé àti rí kíní ẹ̀ ṣí? Ní àárí ṣí. Mi ò bá jà. Tí n bá ti bá, àmì bá ṣeré mọ́ orí fóònù mi pẹ̀lú Dayọ̀ ni. Mo change password mi. Àǹtí Ṣeun, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.